Màá fún yín báyìí ní sùúrù. Mo mọ nǹkan tí mò ń ṣe, madam. Let me do my job, okay? Good. All right, ẹ gba pen. Take the pen. Ẹ sign, ẹ sign, kíá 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 kíá.
Ilé ìpọ̀ ilé máa tó 18 pages.
Actually, a rò pé ẹ máa fún wa ní like a couple of days láti yẹ àwọn kíní wo ká tó sign, àmọ́ pé wọ́n pọ̀ tó báyìí, àbí Táyé?
Bẹ́ẹ̀ ni, ó máa tó bí 18 to 19 pages.
Rashida, mo rò bí o ti bá wọn sọ̀rọ̀ kí n tó dé náà. Ta làwọn novice yìí?
Kenny, Taye, kí ni gbogbo nonsense tẹ́ ń ṣe yìí? I took my time and I explained bí iṣẹ́ ìṣe lọ fún yín. Ẹ dẹ̀ agree, right?
Bẹ́ẹ̀.
So kí ni gbogbo nonsense yìí?
Kò sí nonsense ńbẹ̀ o. Wọ́n ṣàlàyé gbogbo ẹ̀ fún wa o. Ah, Madam Rashida sọ fún wa wípé it's very simple, egg, check up.
No, but Rashida.
But èmi tiẹ̀ rò pé bóyá pépà ẹyọ kan àbí méjì la kàn máa sign. Àfìgbà tá a rí 19, 18 pages. Tó mọ̀ ká tó dé ìlú yìí náà, a ṣàkàwé díẹ̀. Àwa ń wò pé ignorance is not an excuse. Pé tẹ bá lè jọ kẹ bá fún wa níbi 3 to 4 days ká fi wò, so a lè tún ṣe photocopy ní office depot, so àwa náà máa ní copy.
Oh. Ẹ mọ̀ pé mo máa kọjá. Kò burú, bá mi kò. Bá mi kò. Bá mi kò wá. Ẹ jọ, bí mo ṣe ń wọ̀nyí méjèèjì yìí, ẹ dìde, ẹ wọnú ilé lọ, ẹ lọ kó gbogbo nonsense ẹrú tẹ kó sínú ilé mi. Kẹ get the hell out of my house right now.
Kò tó bẹ́ẹ̀, Madam Rashida. Èmi kò mi ò rò
Ẹ sign this document.
Kenny ló ní pé ká máa kà á, kí là ń kà á fún ṣáà ti agree.
Kenny, ibi báyìí ni sign síbẹ̀ yẹn.
Wàá kọ dollar sign sẹ́yìn signature, èmi ń lo pound sign. Sign.
Ẹ ṣe kí ẹ mi ò ní time.
Okay. Èmi ti ṣetán mà.
Ah, Táyé. Táyé.
Ṣo ti lo dollar sign? Èmi ti lo pound.
Kò ń ṣe nǹkan tó lẹ́kọ̀ọ́ sáré sign kó pọ̀ kó.
Bẹ́ẹ̀, máa lo dollar sign. A ní pẹ́ ṣetán, madam.
Okay. Ẹ ṣe kíá, ẹ ṣe kíá.
Táyé.
Ah, okay. Ẹ ṣe kó bá mi, ẹ bá mi, ẹ bá mi. Bring, let me see. Okay, good.
Bẹ́ẹ̀, gbogbo ẹ̀yìn yẹn máa.
Yeah, good. Ẹ ṣe. Ẹ má wọlé. Ẹ jẹ́ just go through it.
Ó ti sign.
Okay. Signature yín dẹ̀ fine gan, mo like ẹ̀.
Àtẹ̀báyé ti Kẹ́hìndé, signature Kẹ́hìndé fine gan.
Oh, wow.
Ó dẹ̀ máa ń lo dollar sign lẹ́yìn.
Okay, everything is fine.
Wọ́n ti sign everything.
Yeah, I want to sign everything.
Oh, alright, good.
Everything is wow, okay.
Oh,
Tó bá di Friday, 8 a.m., okay? Bá mi kàn wá sọ́fíìsì mi.
Kò sí problem.
Ká ṣe test, then ká proceed pẹ̀lú ìtọ́kùn.
No problem.
Ẹ bá mi bá rí.
Kò sí problem.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè ni mà. Lórí question mi mà, ẹni tó bá ti di Friday a máa ṣe test.
Yes.
Ṣé ẹ máa fún wa lówó díẹ̀ ká fi ṣe bí refreshment, ká wá wà nourish so that ẹ̀jẹ̀ tó bá fẹ́ gbà á lè fresh?
Ẹ̀yin àti Rashida dẹ̀ lẹ́yìn. Okay. All right, ladies, it was nice meeting you. Bye bye.
Ẹ jẹ́ ṣe gan-an. Àwọn wèrè méjì.
Friday mo fẹ́ kọ́.
No, kí ló sign?
Èmi sign, but mi ò sign dáadáa. Mo kọ́kọ́ Taye, mi ì kọ Táíwò, mo wá fi pound sign sí. Òun ṣe ní lo dọ́là.
Kí ló mean?
Kò ṣe rí signature lèmi fún yín.
Ó sọ síwájú àti ìpẹ́ ká ṣe nǹkan ká lè get out of this mess. Òun sọ pé òun ṣe.